Ọpẹ́ pàtàkì pàtàkì yóò máa lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè yìí, bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed, ọmọ Tinubu, ọmọ olódò idẹ. Orí ọpẹ́ wa yóò mọ̀ tún lọ sọ́dọ̀ olórí àwọn DSS, yóò máa lọ sọ́dọ̀ Chief of Army Staff, yóò sì máa lọ sọ́dọ̀ àwọn ọ̀gá wa Dìísù. Gbogbo wọn pátá la ó máa dúpẹ́ ọpẹ́ àká àkàtàn. Èèyàn tí ò dúpẹ́ mẹ́fà ó gbégi dínà ẹgbèje. Yorùbá ní yinyinyinyini kẹ́ni lè ṣe mí. Ọpẹ́ wa yóò níṣaláìmọ́ lọ sọ́dọ̀ chief wa, Olóyè Àdìsá Mọ́jàsọ́lá, Ìbú Owó, bàbá Dámilọ́lá, bàbá Michael, bàbá Yọ̀mídé, ọkùnrin mẹ́fà tí wọ́n ń pè lẹ́nìkan ṣoṣo, kànjànkànjàn, takuntakun, gbọ̀ngbọ̀nràn, gbáǹkọ́gbì, gbágídárì, àràmàǹdèyàn tí gbogbo ẹgbẹ́ ìyókù nàgà o àtúwọ̀nká níbi wọ́n gbé dáná rọ́ọ̀dì kan lùkan ọ̀kú mọ́ lóorun ọ̀dọ́mọ gẹ̀rẹ́wọ́dù ọlọ́tẹ̀. Àdìsá, àdúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun. Gbogbo wa là ń kọ̀tàn. Ìtàn wo ni wọ́n kọ lónìí? Orí a rí àwọn fọ́nrán kan láṣà àjẹta àbí lánàá tí bàbá wa bá ń gbọ́ pa Àríkúyẹrí of our time tí wọ́n ń ṣe wóróworó. Orí àwa sì wà lágbọ́nu ibi táwa ti ń ṣiṣẹ́ tiwa, báwọn ọmọ yìí ó ṣe kúrò níbi tí wọ́n wà. Ìtàn lóníkálùkù ń kọ. Ìtàn wo ni wọ́n kọ lónìí? Àwọn kan ló kọ̀tàn lánàá, àwọn kan ń kọ tòní. Àrí tí wọ́n sọ pé àwọn gbọ́dọ̀ wá gbádá, òótọ́ ni, bẹ́ẹ̀ ni kí wọ́n wá gbádá. Wọ́n fira wọ́n wé àwọn tó jẹ lánàá. Àrí Ọ̀nà Kakanfò tó jẹ lánàá, Káṣímọ̀wò Abíọ́lá, olóṣèlú ni, dandan ni wọ́n wọ agbádá. Bẹ́ẹ̀ sì ni bàbá wa l'Ógbómọ̀ṣọ́, orí Akíntọ́lá, olóṣèlú ni wọ́n. Olóṣèlú ó yàtọ̀ sí jagunjagun. Ẹ̀yin náà ti dolóṣèlú nítorí ẹni Mọ́jàsọ́lá olóṣèlú ní bá a ṣe. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹjẹ́ yín níran. Kí ni ohun tó dẹ̀yìn àti Jonathan pọ̀ tẹ́ ẹ fi gbaṣẹ́ àgbà yìí?
Collected the contract of 9 billion. What I know is that President Goodluck Jonathan gave us a contract to protect pipeline. And in that pipeline contract, the analysis is that Nigeria is losing 1.3 trillion every year. And when you see how much they will pay off for a year, for the whole year, in six zones, in six lanes, we have three in Southwest, we have three in South South. I have only one out of the three in Southwest. Dr. Fred Fasehun have one. One guy in Ondo State have one. The three is in the South South. The entire money they will spend, NNPC will spend for us to protect the pipeline for a year is not up to 4 million naira, 4 billion naira. The entire content.
Ó rí bẹ́yàn bá sọ̀rọ̀ kó rántí ẹni mọ̀ ọ́ gbọ́. Wọ́n ní ẹja yan ọfà, ká yan òǹtàfà, ká yan ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko. Àwọn tó yí ojú tó sin ọfà dọ́dọ̀ ẹranko làwọn Mọ́jàsọ́lá tá a wọnú igbó yìí lọ. Àwa la sọ fáyé pé bí báyìí ni wọ́n wà. Nígbà tá a sọ fún wọn pé bí báyìí ló wà ló jẹ́ kí wọ́n láǹfààní kí wọ́n pagbára pọ̀ láti pàmọ̀ pọ̀ láti pèrò pọ̀ pé ẹja wọnú ibẹ̀ lọ. Àwọn ọ̀rọ̀ kan wà ńbẹ̀ tí ò ṣe fi léde, àmọ́ tó bá yá padà wá yàn níbẹ̀. Wọ́n ń pè ọ́ ń dìndìnrìn, oníṣùgọ́mù ló ń jẹ́. Àti sùn ẹ̀gbẹ́ àti dìndìnrìn, ọmọ ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Ọ̀bọ lágídò ní bàbá tó bí wọn lọ́mọ. Jàǹbá ń tà fún jàǹbára elételèté yé ètè tẹ̀ ń dá ojọ yẹra yín. Wọ́n fẹ́ sọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Chibok girls, àmọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu àtàwọn kànjẹ̀kànjẹ̀ ńlẹ̀ Yorùbá ní kò ní dàbí ọ̀rọ̀ Chibok. Àwa dúpẹ́ lónìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń bú wa pàǹyà sinimá, àdúpẹ́ pé sinimá wa ó jáde re, àdúpẹ́ pé sinimá wa ó dohun àgbéléwò, òkúta akọ́wọ̀lú ó dohun àgbéyẹ̀wò, Sanyandé bàbá àwọn aṣọ ó rí gbogbo ìlú Ògbómọ̀ṣọ́ pátápátá àtoríire local government abára wa dúpẹ́, nípínlẹ̀ Yorùbá abára wa dúpẹ́, gbogbo wa l'Ógbómọ̀ṣọ́ abára wa dúpẹ́. Iṣẹ́ tí gbogbo wa ṣe òun là ń rí yìí. Ó rí oníkálukú ń kọ̀tàn, ara wọn tó kọ̀tàn tí wọ́n ṣẹ̀tanú, ara wọn tó kọ̀tàn tí wọ́n wí wóróworó, ara wọn tí wọ́n kọ̀tàn.
Ẹyin bẹ́ẹ̀ mi bá fẹ́ jagun, mi ò ní lo drone. Drone ló já mọ́ ibi tí wọ́n wà táwọn ẹ̀ṣọ́ aláàbò fi lọ́bẹ̀, tá a fi jọ pa parapọ̀, tá a pàmò pọ̀. Ó rí bẹ́yìn ọ̀bá rówó rà á, àwa tá a rówó rà á, òun làwa ń lò. Ló fi jẹ́ pé iṣẹ́ wa, iṣẹ́ tá a fòógùn ṣe, ó padà dáná fún wa yá. Adúpẹ́ o, adúkẹ̀kẹ́ òkun, á mọ̀ kí gbogbo wa pátá porongodo. Adúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èjìgbàrà lẹ̀kẹ̀ tí ò jẹ́ kẹ́wò ó bọ́. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá porongodo. Orí a ó padà wá yẹn níbẹ̀, àmọ́ mò ń fẹlẹ́ yìí dúpẹ́ lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed ọmọ Tinubu, ọmọ olódó idẹ. Adúpẹ́ o, adúpẹ́. A sì kẹ́yìn ẹlẹ́gàn náà. Bínúbínú, ẹ continue, ẹ máa bínú. Ìran pẹ̀gànpẹ̀gàn, ẹ múra, ẹ máa pẹ̀gàn náà lọ. Jàǹbá tà fún jàǹbára, elételèté yé ètè tẹ̀ ń dá, ẹ̀yin náà lẹ́ padà foríko. Àkànbí mo wé yìí náà fún gbogbo àwọn onílàákà ìtójọ́jọ̀gbọ́n, yóò ti yé wọn. Ó dàbọ̀ sà, ó dàbọ̀ mà, ó dàbọ̀ yẹn ẹ̀gbọ́n, ó dàbọ̀ yẹn àbúrò.